A kú dédé àkókò yìí.
Gbàwẹ̀ yóò tí ó sàpá. Bẹ́ẹ̀ ogun òjò ń
Mo sì kí wa káàbọ̀ sórí ètò lónìí.
Náírà. Àmọ́yìnbó ti sọ fún wọn kọ́ mọ́ ṣe yẹn nítorí ọ̀run.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Oúnjẹ gungun ó máa ṣe.
A kú ọrọ̀ ajé òní.
Tó rìn ní wòye onígboro.
A kú iṣẹ́ látàárọ̀.
Èfìrí fún. Ó yàrí
Mo kí yín pátápátá gbogbo bí tí ẹ ti ń darapọ̀ mẹ́tò yìí o.
Holy Ghost fire náà pèlè lórí tó.
Mo kí yín, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa o.
Bá sì torí àṣàrò tó kù bí wọ́n o.
Ẹ dákun, ẹ máa bá mi fi iyè sórin tó ń lọ lábẹ́lẹ̀ wọn.
Gbàgbóòlù lọ. Yorùbá ronú.
Èmi àti yín.
Ẹ bá já padà.
Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ètò yìí sí.
Ó dá mi lójú.
Ọmọ Yorùbá àtàtà sáà là wà.
Ẹni tí ń lò.
A ò sì lè lajú wálẹ̀ báyìí.
Ìran ọjọ́.
Títà lóboko mọ́ wa kò sí o.
Dọ́gbọ́n sí. Àbí òyìnbó ló ń ṣe.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Gbọ́ láyè kó láyè ta.
Àwọn àtúnṣe yìí àti nǹkan mìíràn lèmi àti yín yóò máa gbéyẹ̀wò lórí ètò yìí o.
Kọ́láhùn jẹ́kọ̀rọ̀ yóò ṣèṣore ní.
Mo sì kí wa dáadáa, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Aṣọ má bá òun wà kí sàmọ́.
Nínú ilé yìí, lọ́dẹ̀ẹ̀dẹ̀ yìí,
Èdè gbogbo ayé yóò lé.
kò ní bàjẹ́ fèmi àti yín o.
Ló kó oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta.
Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ẹ dákun, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ máa bá wa pín.
Ọmọ Yorùbá.
Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe lórí ètò yìí, ẹ máa pín dáadáa.
Súnmọ́ bí o.
I welcome each every one of us to today's broadcast.
Lágbà ó ìṣẹ̀ṣe.
Thank you for joining us from everywhere you might be watching us from. Thank you very much. I appreciate you guys.
Padà wá sílé.
Ah, lórí ètò tá a ṣe lọ́jọ́ Sátidé tó kọjá, ọjọ́ Àbámẹ́ta.
Ìṣẹ̀ṣe la.
Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kí wa, tẹ́ ń send message, gbogbo ẹ̀ la rí. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe, mo kí wa dáadáa, ẹ ṣeun. Mo kí wa dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣe rí àwọn nǹkan kan bẹ tó ṣe pé tá a bá fọwọ́ mú bó ti yẹ ká mú, kò lè pàápàá. Ẹ gbọ́ mi, àní ayé yìí ò lè sẹ́. Èmi àti yín ni ká ṣe sùúrù o. Àbẹ́ gbọ́, èmi àti yín ni ká fẹ́ lọ, ká fẹ́ lẹ̀, ká fẹ́ lẹ̀ sí o, ká sọ̀rọ̀ sí dáadáa. Ah, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Àkànbí Olúwafẹ́mi Ọmọdéfì, ọmọ Àkànbí Òjò Ládénímọ́lé olórúkọ tèmi bí mo ṣe máa ń sọ o. Àkànbí ni bàbá tó bí mi lọ́mọ o. Sàárẹ̀ sì nílé bàbá tó bí mi lọ́mọ pẹ̀lú. Sàárẹ̀ olópàkó àwòdó. Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, olódò kan ọ̀tàràrà. Mo kí gbogbo wa, mo kí gbogbo wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Sàárẹ̀ onígẹ̀ àìmọ̀, sàárẹ̀ olódò sọ̀ọ̀sẹ̀, olókè àgbọ̀nà, mo kí wa o. Mo kí gbogbo ọmọ sàárẹ̀ pátá, mo sì kí bàbá wa láàfin. Mo kí gbogbo oníjòyè náà, mo sì wá kí gbogbo ọmọ sàárẹ̀ lápapọ̀ nílé lóko àtìlẹ́yìn òde o. Mo kí wa dáadáa. Olúwafẹ́mi ọmọ Àkànbí lórúkọ tèmi o. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ibi tẹ́ ẹ bá ti wá ń gbọ́ wa pátápátá, mo kí wa o. Mo kí wa, mo kí wa ní gbogbo ìlú. Ẹ̀yin tẹ́ wà nílùú Ìlọrin, mo kí wa dáadáa. Ẹ̀yin tẹ́ ń bẹ nílùú Ìbàdàn, mo kí wa o. Ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókìtì, Oǹdó, Àkúrẹ́, ẹ̀yin tẹ́ ń bẹ lógùn State, ẹ̀yin ti Ṣàgámù, ẹ̀yin tèkó lé, mo kí yín o. Ẹ̀yin tòkè ọya lọ́hùn, mo kí yín dáadáa. Ẹ kú iṣẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Mo kí wa déédéé, gbogbo àwa tá à ń gbé òkè òkun, mo kí wa o, mo kí wa dáadáa. Àwa tó ṣe pé ilẹ̀ tiwa ti ṣú báyìí, àní mo kí wa sẹ́ẹ̀. Àwa tó ṣe pé ìrọ̀lẹ́ ayé làwa sì wà àtàbọ̀sán gangan, mo kí wa náà pẹ̀lú. Àwa tá a ti ń bẹ lọ́jọ́ Tuesday báyìí tó ṣe pé à ń sùn lọ́wọ́ àti fẹ́ jí sọ́jọ́ Tuesday, àní mo kẹ́yìn náà sẹ́ẹ̀. Ẹ rí i pé títóbi Ọlọ́run yìí mọ̀ pọ̀ o. Ẹ rí i pé ntọ́lọ́run fi jọ́ lọ́run kò mọ̀ fi hàn nìkọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ jẹ́ ká rò ó ná, ẹ jẹ́ ká rò ó. Ká wá gbà pé ẹ̀yin tẹ́ ń wò mí yé ẹ̀yin lọ lọ́hùn. Ẹ kàn fira yín, ẹ sẹ̀ǹpọ́lọ̀ ń tóbi dáadáa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ wá fira yín, ẹ jẹ́ ká wò ó, ká gbà pé ẹ̀yin tẹ́ ń wò mí pẹ̀lú wà tẹ́ ń wù lọ́wọ́lọ́wọ́ yìí, àti bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, àti bẹ́ẹ̀ ṣe ń ronú lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí tẹ́ ń ronú yìí sẹ́, ká gbà pé ẹ̀yin lọ lọ́hùn. Ẹ̀yin kí ni ò bá ṣẹlẹ̀ náà?
Ah, imagination lásán ni, kò lè rí bẹ́ẹ̀. Ah, ẹ káàbọ̀, mo kí wa dáadáa, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Mo kí admin mi tó mòye, Faith Patos Admin Television, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ah, mo sì kí ìyá àfin Ọmọlára Adégòkè, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la, ohun t'Olúwa yóò ṣe kò fi ẹnìkan.
Arákùnrin Adésọlá Adébáyọ̀ láti gbòòrò Èkó, mo kí ọ, mo kí ọ dáadáa, ó ṣe tó ń darapọ̀ mẹ́tò yìí. Mo kí gbogbo wa dáadáa o, mo kí wa, ẹ ṣeun. Ah, ẹ rí i pé lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá, ẹ pé ètò náà, ẹ rí i pé a mú nǹkan lẹ̀ fúnra wa. Àní títí alẹ́sẹ̀ ìpèsè ń wọlé náà ni mo ní a ti parí ètò ní nǹkan bíi wákàtí mélòó kan sẹ́yìn. Kí la wá fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Ẹ ṣeun, ìfẹ́ wa náà lẹ́ni débẹ̀, Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ yín náà o. Tá la wá bí ò bá sẹ́yìn? Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, mo kí wa o. Gbogbo ẹ̀yin tí ẹ wá lọ bí iṣẹ́, mo ní bò níṣẹ́, ẹ̀kọ́ àtàárọ̀ kò ní rẹ̀ wá. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ìjọba pátá, ọkọ ọba àtàdá ọba kò ní sáà ń lẹ́sẹ̀ o, àní kò ní sáà yín lẹ́sẹ̀ sẹ́. Àwa tá a sì wá ń ṣòwò ara wa, àtàjèrè ọjà.
Ibà funfun lóró mi o, ẹni bá mọ̀ ẹ̀ kó.
A ò ní pẹ́ lórí ètò lónìí pàápàá bó ti wù kó mọ. A ṣe ní belenja belenja, a ṣe ní pápápá, a ṣe ní kánmọ́nkóbó bí àwọn bàbá àsọ̀nà ni o. Ẹ̀yìn a ó fà yóò sì tóra wọn. A ò ní pẹ́ pàápàá, ẹ bẹ́ẹ̀ gbọ́, a ò ní pẹ́ lórí ètò lónìí. Mo kí ọ́físà mi náà dáadáa, mo sì kí ọmọ ìyá mi Àbókí, àbókí nu àbókí, wọ́n sọ pé àbókí lámbà. Ẹ ṣeun, gbogbo ibi tí ẹ wà lọ́hùn kọ́, ilẹ̀ rí ni ó jẹ́ o. Ìyá yìí ń kọ́, ẹ bá ń kí gbogbo wa dáadáa, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n ṣe báyìí ná. Mo fẹ́ kẹ́ bá mi kí èèyàn mi kan pàtàkì. Àbẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ bá mi kí ẹni mi kan pàtàkì. Yorùbá sọ pé ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣènìyàn, àwa lè fi wá láàárọ̀ lásán. Ẹ bá mi kí ẹni yìí, ẹni tó ṣe pàtàkì sí mi dáadáa ni o. Ẹ bá mi kí wọn, ẹ bá mi kí wọn. Ó yẹ kí n ti kí wọn lọ́jọ́ Àbámẹ́ta, àmọ́ ètò fún wa láàyè rárá. Wọ́n sọjọ́ òbí wọn, wọ́n sọjọ́ òbí wọn. Ẹ bá mi kí, ẹ bá mi kí ìyáàfin, ẹ bá mi kí ìyáàfin Christiana Ọ̀sádàrí, ẹ bá mi kí wọn o, ẹ bá mi kí wọn. Wọ́n sọjọ́ òbí wọn lọ́jọ́ àná o, lọ́jọ́ ìsinmi àná náà sọjọ́ òbí wọn. Tẹ́ ẹ bá sì rí ìyá ọ̀hún, sweet 16, tẹ́ ẹ bá ń gbọ́ sweet 16, ìyá ọ̀hún níṣẹ́, ẹ má bá mi kí. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ báyìí, ẹ sáà mọ̀ sọ pé ìyáàfin Ọ̀sádàrí, ẹ má bá mi sọ pé happy birthday to you. Ẹ dákun, ẹ má bá mi kí. I wish you long life and prosperity. Gbogbo tẹ̀ ń bá wa ń dáwọ́ yín léṣẹ́, àní rere ni o, ire lójú owó ń ríṣẹ́, ọ̀gẹ̀dẹ̀ sẹ́ ní dẹ́dẹ̀ ní dẹ́ ní mọ̀ ń dẹ kókò lágbàlá. Gbogbo bí tẹ́ ẹ bá wà yóò mọ̀ dẹ̀yìn lọ́rùn ni o. Ìyá Síndárà, mo kí ọ, mo kí ọ, àkú ọjọ́ bí àná. Ìyá Kìkì Àánú, mo kí ọ sẹ́, àkú ọjọ́ bí àná. Mo sì wá gba aládùúgbò o, torí pé wọ́n sọ pé ẹgbẹ̀rún ọdún àkàlà ni mo ń bá wọn lò, ẹ̀yin náà lò ẹgbẹ̀rún ọdún dáadáa. Àbẹ́ ẹ̀gbọ́n níṣẹ́, ìgbà ọdún lónìí ọdún kan ni o. Ọjọ́ ìbí tẹ̀sí wá ṣe lánàá níṣẹ́, mo gbàdúrà pẹ̀lú àṣẹ ìpè ọ̀rọ̀. Ẹ sọdún tó tún pọ̀ jù bá ń lọ láyé yìí o. Ẹ wá gbọ́ o, bí ẹ bá wá ń sọdún yìí nínú àìkú, nínú ọlá, nínú ọlà, àìkú baálé ọ̀rọ̀ bẹ̀lẹ́ tí mọ̀ ṣe o. Àbẹ́ ẹ̀gbọ́n níṣẹ́, I pray for you, you shall live long. The Lord will bless your new age. You shall live to fulfill your destiny.
You shall live to fulfill the call of God in your life. Ìgbésí ayé yín sẹ́ yóò ní ìtumọ̀ lójú gbogbo aráyé o. Ẹ gbádùn aráyé, aráyé náà ó sì gbádùn ẹ̀yin náà. Ah, ẹ ṣeun, ẹ kú ọjọ́ bí àná, ẹ kú ọjọ́ bí àná. Gbogbo ntẹ́ ẹ bá wá jẹ, ẹ bá ṣẹ́ tiwa kú o, àbí ẹ mọ̀ bá ń fi ránṣẹ́, ẹ mọ̀ tẹ̀ ránṣẹ́ báyìí ṣẹ́. Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, ẹ mọ̀ dáńdá, ẹ mọ̀ dáńdá, ẹ bá mi kí wọn pé happy birthday to you. Ìyáàfin Òṣàdàrí, ẹ bá mi kí wọn pé happy birthday to you. Ah, mo sọ yìí, mo dúró náà. Ẹ̀yin tẹ́ ẹ bá wo àkọlé orí tá a fi sórí fọ́nrán lénìí, ah, abẹ́ẹ̀rí ni ilé ìwé àti ilé ẹ̀kọ́. Ẹ̀yin náà ti rí i báwọn. Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. Gbogbo wa la mọ̀ tí ilé ìwé ń ṣe, gbogbo wa la sì mọ̀ tí ilé ẹ̀kọ́ tó jẹ́ pẹ̀lú. Ó yá, bẹ́ẹ̀ yín bá ń gbọ́ mi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ má bá mi tẹ̀ ẹ́. Kí ni ìyàtọ̀, tàbí kí n sọ pé ìyàtọ̀ wa ló wà láàrin ilé ẹ̀kọ́ àti ilé ìwé? Ah, Ayọ̀bámi ọmọ Àkànbí, mo kí ọ, mo kí ọ, mo kí ọ. Ó yá, ẹ dákun, mo bá mi tẹ̀ ránṣẹ́.
Ẹ̀rù ò lè bà wá o, Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ìyàtọ̀ wo ló wà láàrin ilé ẹ̀kọ́ àti ilé ìwé? Ó yá, ẹ máa bá mi tẹ̀, mo fẹ́ máa rọ́wọ́ yín sẹ́, mo fẹ́ máa rọ́wọ́ yín. Ìsìnwó ìkòròwò ohun tá a bá jọ péjọ wò báyìí, ṣebí dídún ló máa ń dún, ló máa ń gún dáadáa ni o. Ó yá, ẹ bá mi wò dáadáa. Ìyàtọ̀ wo ló wà láàrin ilé ẹ̀kọ́ àti ilé ìwé? Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí nù. Ilé ìwé àti ilé ẹ̀kọ́, ìyàtọ̀ wo ló wà ńbẹ̀ o? Ìyàtọ̀ wo ló wà láàrin ilé ìwé àti ilé ẹ̀kọ́? N tá a fẹ́ gbéyẹ̀wò lónìí nù o. Ẹ̀yin tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá ti, ẹ mọ́ bá mi tẹ̀. Kí ni ilé ìwé? Kí sì ni ilé ẹ̀kọ́? Ìyàtọ̀ wo ló wà láàrin wọn? Àti pé ǹjẹ́ ìkan ó dáa jù kan lọ, àbí ọ̀kan ò jù kan ni? Gẹ́gẹ́ bíi ti ọlọ́fàmọ́jọ, àwọn tí wọ́n nílé ọ̀fà nù, wọ́n ní ọ̀kan ò jù kan, ọmọ Ọlálọ́mí nílé ọlọ́fàmọ́jọ, ibi tá a ti ń ṣe kíni, bíi tẹ́rù ti mọ̀ kájọ mọ́ lọ o. Ẹ ṣeun. Olúṣọlá sọ pé ilé ìwé ó jẹ́ ilé ẹ̀kọ́. Ó dáa. Ó yá, ó yá, ẹ má bá mi fi èròǹgbà tí ẹ má bá mi fi ránṣẹ́. Kí ni ilé ìwé? Kí sì ni ilé ẹ̀kọ́? Ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì? Àti pé kí ni ìyàtọ̀ wọn? Ǹjẹ́ ọ̀kan jù kan bí? Àbí wọn ò jura wọn lọ? Ilé ìwé àti ilé ẹ̀kọ́. Àbókì lámbà, mo kí ọ, mo kí ọ, mo rí nǹkan fi sọwọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ ṣeun, ẹ má bá mi tẹ̀, ẹ má bá mi tẹ̀. Ẹ mú gbàgbé pa òní pé mo ní dá yín lágara. 30 ìṣẹ́jú síbi 40 náà là á lò àsìkò lórí ètò yìí lónìí. Yòókù tó dọjọ́ rúnú ọjọ́ Wednesday. Ó yá, ẹ má jẹ́ kí n bá lọ ní wò ná. Tá a bá ń sọ nípa ilé ìwé àti ilé ẹ̀kọ́, ẹ jẹ́ ká mú báyìí, ká pè é bí ó ṣe dún, ká tú bá a ṣe pè é. Ilé ìwé, a lè sọ pé ibi tí a ti ń kọ́ ìwé, tàbí ibi tí a ń fi ìwé, tá à ń ṣe ìwé lọ́jọ́ sí, a lè pè ní ilé ìwé, tàbí ibi tí a ti ń kọ́ ẹ̀kọ́ nípa nǹkan nǹkan tá a sì ń kọ́ láti ìwé, tá ń fi ìwé yé wa, tá ń fi àwọn tó wà nínú ìwé tá ń fi ń yé wa. Ká sọ bá ń bá a ṣe pè é, ká tú báwọn. Tá a bá sọ pé ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ jẹ́ ibi tí ènìyàn ti ń kọ́ nǹkan tàbí èkejì, tán ti ń fi ìmọ̀ ohun kan tán ti fi ń yé èèyàn dáadáa. Tá a bá wá sọ pé ilé ìwé náà ní ilé ẹ̀kọ́, a ò payò jẹ́ o.
Tàbí kí n sọ pé a ò sí wí rárá. Tó bá ṣe pé ó rí bó ti yẹ kó rí, ẹ bá mi fàlà sí ọ̀rọ̀ náà nídìí. Tó bá ṣe pé ó rí bó ti yẹ kó rí, ilé ìwé náà ló yẹ kó jẹ́ ilé ẹ̀kọ́. Àmọ́ tá a bá wá ní ká tú dáadáa, ó yàtọ̀ síra wọn o. Torí pé ilé ẹ̀kọ́ kò ní ṣe pẹ̀lú ìwé nìkan ṣoṣo. Ilé ẹ̀kọ́ ní ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀, torí pé ẹ̀kọ́ òun la sọ pé à ń kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ tá a sì wá ń kọ́ níbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ là ń kọ́ tó ṣe pé kò ní àgbélẹ̀kọ kalẹ̀ nínú ìwé. Ẹ gbọ́ mi dáadáa. Ṣebí ká tó lè sọ pé ilé ìwé ni, ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú tákàdá àti ògègé gègé, kí n sọ pé gègé àti tákàdá. Ó gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú ìwé àtòun tá a fi ń kọ ìwé. Ẹni tí ó sì wá jẹ́ olùkọ́ wa ni ó gbọ́dọ̀ máa kọ́ wa láti ohun tí ẹnìkan ti kọ sílẹ̀ láti inú ìwé kan tàbí èkejì. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ilé ẹ̀kọ́, ó ṣeé ṣe kó ṣe pé ẹni tó ń kọ́ ènìyàn nílé ẹ̀kọ́, ó ṣe pé òun gan ò tiẹ̀ mọ ohun tí ìwé jẹ́. Ó ṣeé ṣe kó tiẹ̀ má mọ ibi tí à ń dojú ìwé kọ. Ó ṣeé ṣe kó tiẹ̀ má mọ̀ kọ tàbí kó mọ̀ ọ́n kà. Ṣùgbọ́n ó ní ẹ̀kọ́ kan àti ìkejì tó lè fi kọ́ ènìyàn, tó sì fi ń kọ́ wọn, tó sì ń yé wọn dáadáa. Ní tí mò ń gbìyànjú láti sọ ni pé ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n ọ̀kan àmọ́ ran èkejì lọ́wọ́. Tá a bá sọ pé ìwo ló ṣe pàtàkì ń bẹ dáadáa, ẹ má jẹ́ ń tàn yín, níbi táyé dé lónìí, méjèèjì náà ló ṣe pàtàkì. Ọ̀kan a sì máa gbé kejì nígbọ̀wọ́, tó rán sọ pé àwo nígbàwo nígbọ̀wọ́, báwo ò bá gbàwo nígbọ̀wọ́, àwo àtẹ́ àwo àṣìyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ o. Ilé ìwé àti ilé ẹ̀kọ́, ẹ jẹ́ ká gbé yẹ̀wò láyé àwọn bàbá wa. Báwo ló ṣe jẹ́? Àní láyé òde òní pẹ̀lú, báwo la ṣe ń ṣe o? Torí pé tá a bá sọ pé ilé ìwé, a sọ pé nígbà tí ọ̀làjú wọlé, tí àwọn ìbò Bìrìtìkó tán sì wọlé dé, wọ́n mú ẹ̀sìn ọmọ wọlé, wọ́n sì fi ìwé ẹ̀kọ́ ìwé wọ́n fi tì í nídìí. Ẹ jẹ́ ká gbé e, a kàn sáré sọ ní fẹ́rẹ́ńjógí fún wa ni, torí pé òun ní sáyè láti tú délẹ̀ dáadáa. Àwọn bàbá wa, ẹ mọ́ gbàgbé, wọ́n ti ní ilé ẹ̀kọ́, wọ́n ti ní ibi tán ti ń kọ́ ẹ̀kọ́ kó tó di pé àwọn ìbò aláwọ̀ funfun dé o. Tí n bá ní ká wò dáadáa, ó yá, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí ètò yìí, ẹ máa bá mi kọ́. Àwọn iṣẹ́ wo tàbí àwọn ẹ̀kọ́ wo làwọn bàbá wa ń kọ́, náà sì ń kọ́ àwọn ọmọ wọn kó tó di pé àwọn èèbó dé? Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé bákan là ń ṣe tẹ́lẹ̀, kíní kan làgbàdo ní adìẹ ń jẹ kágbàdo tó dé, àbẹ́ ẹ̀ mọ̀ ni. Mo rántí nígbà tí wàá bàtà wa wà léwe, wọ́n kọ́ wa láwọn iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá, àwọn iṣẹ́ tí Yorùbá ń ṣe, wọ́n kọ́ wa dáadáa. Ó yá, ẹ mọ̀ bá mi tẹ̀, àwọn iṣẹ́ wo lẹ́yìn mọ̀ tó ṣe pé ó jẹ́ iṣẹ́ Yorùbá, iṣẹ́ Yorùbá gidi tó ṣe pé kò nílò kọ́ tiẹ̀? Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣiṣẹ́ yìí gan, wọn mọ̀wé kà, wọ́n sì ń ṣe dáadáa. Kódà ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe dé, bàtà àwọn ìbò dé, wọ́n tún wá ń rà á lọ́wọ́ wọn. Àwọn ìbò gan lanu pé àà, níbo lẹ́yìn ti rí mọ̀ tẹ́ fi ń ṣe àwọn nǹkan yìí, bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ kọ tẹ́ ẹ̀ mọ̀ kà. Ẹ̀yà, ẹ máa bá mi dárúkọ àwọn iṣẹ́ òun, ẹ máa bá mi kọ kalẹ̀. Àwọn iṣẹ́ wo ló jẹ́ iṣẹ́ ilẹ̀ Yorùbá, iṣẹ́ ìpìlẹ̀ Yorùbá gangan tá a mọ̀ Yorùbá mọ́, tó yẹ pé tí wọ́n bá dá ọkọ̀ Yorùbá wọn ni ah, Yorùbá náà ń ṣiṣẹ́ yìí. Èdè míì náà lè máa ṣe, ṣùgbọ́n Yorùbá náà ń ṣe. Àwọn iṣẹ́ wo ni ẹ máa bá mi kọ? Ó yá, ó yá. Ọ̀ṣẹ́ àbókí ó ní iṣẹ́ òfì, iṣẹ́ òfì hunhun. Àwọn Yorùbá tún mọ̀ pé ní iṣẹ́ aṣọ òkè, aṣọ òkè, ẹ̀hẹ́n, aṣọ òkè, iṣẹ́ aṣọ òkè, iṣẹ́ Yorùbá ni. Yorùbá máa ṣe dáadáa. Ó sì jẹ́ iṣẹ́ tó ṣe pé ó ń gbé àṣà àti ìṣe Yorùbá, àṣà ìṣẹ̀ṣe wa, ó ń gbé yọ dáadáa nínú ìmúra. Ẹ̀hẹ́n, aṣọ òkè, iṣẹ́ ìkànnù, iṣẹ́ ìkànnù, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ gidi nílẹ̀ Yorùbá tí Yorùbá ò lè fi ṣeré bó ti wù kó mọ. Iṣẹ́ kan tèmi mọ̀nà tó ṣe pé látìgbà tí mo ti gbọ́njú títí dòníṣẹ́, iṣẹ́ òun kò parun, ó sì ń ṣe, ó sì ń ṣe dáadáa, kódà ń ṣe dọ̀là ọ̀sẹ̀.
Ọ̀gbẹ́ni Adébáyọ̀, ẹ ṣeun, ẹ bá ńlá ọ́níṣẹ́ ìṣègùn. Yorùbá máa ń ṣiṣẹ́ ìṣègùn náà. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìṣègùn iṣẹ́ Yorùbá ni. Yorùbá máa ń ṣiṣẹ́ ìṣègùn dáadáa. Ẹ̀yìn Yorùbá máa ń ṣiṣẹ́ ìṣègùn tó bá rẹ ni. Yorùbá mọ àwọn Yorùbá kan, ọmọ téèyàn ó ṣe, ọmọ ewé, ọmọ egbò téèyàn ó wà téèyàn ó fi ṣàgbò. Gbogbo àwọn ìyá wa gan, wọn lágbo nílé, wọn lágbo lẹ́yìn àmù, wọn lágbo lẹ́yìn àmù tó ṣe pé tó bá ti dọwọ́ àárọ̀, wọn á kọ́kọ́ jí ọmọ, wọn á fọmọ mu. Wọn lágbo bà, wọn lágbo jẹ̀dí, wọn lágbo lóríṣiríṣi. Àgbo kan bẹ. Á ìwọ tó bá má àgbo tí mo fẹ́ sọ yìí, dákun, ara rẹ̀ ó ṣẹ́gìrì. À ń pè ní àgbo lẹ̀ tútù. Á ǹjẹ́ wọ́n mú rí àgbo lẹ̀ tútù? Ọ̀ mú rí? Tán bá fi lè fi wọ́n bá fi síbí díẹ̀ tọ̀ sí ọ lẹ́nu báyìí, ọjọ́ òun tán nù o. So Yorùbá tún máa ṣiṣẹ́ ìṣègùn, wọ́n sì fi kọ́ àwọn baba ńlá baba wa. Gbogbo ilé gangba náà wọ́n ní níbi kan tàbó mìíràn, wọ́n lágbo tá a lè lò, wọ́n lágbo mu tá a lè fi pò, tá a lè fi mú kọ́, tá a lè fi pópó pupa, tá a lè gbé mu lẹ́gbẹ́ tí nǹkan bá ń ṣe wá, tá a bá lò, ara wa ó sì yá dáadáa. Iṣẹ́ Yorùbá ni. Yorùbá náà ń ṣiṣẹ́ òun, iṣẹ́ ìṣègùn. Wọ́n ní iṣẹ́ òwò ṣíṣe. Bẹ́ẹ̀ ni, Yorùbá tún máa ṣe iṣẹ́ òwò ṣíṣe. Ó yẹ máa bá mi kọ́, irú òwò ni Yorùbá náà tó ń ṣe tá a mọ̀ Yorùbá mọ́? Ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, irú òwò wo ni Yorùbá ń ṣe tá a mọ̀ Yorùbá mọ́ dáadáa? Ẹ máa bá mi kọ́.
Àwa la lédè ẹwà àṣà wa ni Patos Television la ó máa wò.
Iṣẹ́ pọ̀ dáadáa ńlẹ̀ Yorùbá. Iṣẹ́ pọ̀ dáadáa ńlẹ̀ Yorùbá tí Yorùbá ń ṣe. Iṣẹ́ òwò, ẹ̀ mọ́ gbàgbé, Yorùbá àmọ́ ṣiṣẹ́ àgbẹ̀ àti ẹ̀mọ́ ń kọ́ lórin ńgbà náà. Mọ̀ bóyá ẹ̀yin náà kọ́ ńgbà tí yín. Ó yá, ẹ̀já kọ́ báyìí, ẹ̀já jọ kọ́. Bẹ́ẹ̀ bá ti ẹ̀ mọ́ bá mi kọ́ mi tẹ̀ tí ń kọ́ yìí. Bó bá ṣe pé ẹ jòkó náà ni, ẹ̀ mọ́ mi sọ́tún, ẹ̀ mọ́ mi sósì. Ó yá, ẹ̀já kọ́. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò mọ̀ jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́, ẹ̀ mọ̀ dé o, àti àdá kò ì pé o, kò ì pé o. Abẹ́rẹ́ ẹ̀rọ orin ni, àwọn orin àwa gbọ́njúmọ́ ni, a sì kọ́ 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 akọ́ akọ́ dáadáa ńgbà náà pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Wọ́n lẹ́ni tí ò bá ṣiṣẹ́ yóò jalè. Ẹ̀yin náà, ẹ wà àdúgbò wa lónìí, ẹ wà àyíká wa lónìí, ẹ wò ló wa lónìí. Wọ́n wá ní ìwé kíwé tá a bá kọ́, ẹ̀hẹ́n, ibi tí mò ń lọ nù, ìwé tá a bá kọ́ṣẹ́, ẹ̀hẹ́n, láìsí iṣẹ́, láìsí dáko, láìsí ọkọ́ níbẹ̀, láìsí àdá níbẹ̀, irú ìwé bẹ́ẹ̀ ò tí ì pé o. Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ẹ já tẹ̀síwájú ní ètò lónìí, ẹ jẹ́ ká ti bẹ̀ mú. À ń sọ nípa ilé ìwé àti ilé ẹ̀kọ́. Àwọn tán wá ń gbà náà, tẹ bá sì kíyèsí gbà tí mò ń sọ yìí, ayé mọ̀ dáa, ayé mọ̀ dáa dáadáa. Ẹ̀rọ ọ̀gá léèwé, ẹ̀rọ ọ̀gá léèwé, torí pé ó jẹ́ ọ̀gá léèwé, kó ló lè jẹ́ ọ̀gá àgbà. Kò mọ̀ paṣẹ́ àgbẹ̀ tí o, kò mọ̀ paṣẹ́ òwò ṣíṣe tí. Tó bá lọ léèwé láàárọ̀, tó bá dọ̀sán, yóò bọ́ sí di okòòwò rẹ̀, yóò sì máa ṣe lọ, torí pé níta mọ Yorùbá mọ̀nù o.
Lè bà wá o, Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Iṣẹ́ amọ̀kòkò, iṣẹ́ ni. Ah, ṣe ti rí báwọn, ẹ ti rí tí mò ń sọ. Ó yá, ẹ jẹ́ ká gbé e báyìí. Ẹ̀yin tẹ́ ń sọ bí tẹ́ ń pa ń sọ nípa ilé ìwé àti ilé ẹ̀kọ́, sẹ́rí ilé ẹ̀kọ́, ẹ má jẹ́ kí n tàn wá o, ẹ má jẹ́ kí n tàn wá. Ilé ẹ̀kọ́ ó kún fún ilé ọgbọ́n àti ilé ìmọ̀. A lè sọ pé ilé ẹ̀kọ́ lónìí, we can put it as a practical sense of being, ibi tó ṣe pé a ó ti gbé nǹkan lélẹ̀, tá a ti gbé lẹ̀, tá a ti ṣe, tá a sì fojú rí ni. Ṣùgbọ́n ilé ìwé nígbà mìíràn, it deals with theoretical part of the matters. Àwọn n tá à ń kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé wa lónìí, àwọn nǹkan tá a kàn ń kà lórí ìwé ni, torí pé ẹ má jẹ́ kí n lọ bẹ̀, ń rìn mí kàkín, ẹ̀ ń rìn mí jàgín ọ̀pọ̀. Ẹ má jẹ́ kí n lọ bẹ̀ ń sẹ́, ẹ má jẹ́ kí n lọ bẹ̀ ń. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí làwọn aláwọ̀ funfun ti rí, wọ́n sì bá wa dọ́gbọ́n sí díẹ̀. Ẹ dákun, nígbà tó o bá délẹ̀ mi, tó o délé mi, tó o bá mi lálejò, tó o sì rí, tó o rí bí mo ṣe ń ṣe nǹkan mi, n tó yẹ kó ṣe tó bá fẹ́ ràn mí lọ́wọ́ ni pé, ah ah, lágbájá, ah, ṣe báyìí lọ sí ṣe, tó bá tún ṣe báyìí yóò mọ̀ tó dáa sí i, kì í ṣe pé wà ní tèmi ń ṣe òun kí n kò dànù.
Pé titi ẹ̀ tó gbé déhùn òun lọ wá gbélé mi lọ́wọ́, ọ̀ ẹ̀ṣẹ̀ wá ń kọ́ mi, ọ̀ wá ń fà mí tẹ̀ǹtẹ́ ní tí mo ti mọ̀ tẹ́lẹ̀ kó tó di pọ̀ dé. Ẹ̀rí báwọn ẹ̀hẹ́n ní tá a fẹ́ gbéyẹ̀wò lónìí. Ẹ wo ntó mọ̀ ń kọ́ mi lóminú ọ̀pọ̀ ni. Ẹ wá wo àwọn bàbá wa tán fi ọgbọ́n, tán fi ìmọ̀, tán fi gbé àwọn iṣẹ́ yìí kalẹ̀. Ẹ mọ́ gbàgbé o, iṣẹ́ alágbẹ̀dẹ ń bẹ ń bẹ o, àwọn alágbẹ̀dẹ ń bẹ ń bẹ o, Ògún òrọ́kin, ọmọ àgbẹ̀dẹ òrọ́ bàbá ń bẹ ń bẹ o, àwọn sàkítùnù ẹ̀ẹ́n sẹ́rí àwọn alágbẹ̀dẹ ń bẹ ń bẹ tó ṣe pé à ń rọrin, à ń sì ń rọ̀, à ń rọ̀ pẹ̀, kò sí ní tán lè fi rin rọ o. Ẹ̀ẹ́n wọ́n pọ̀ lóríṣiríṣi báwọn táwọn bàbá wa àtàwọn ìyá wa tán ń ṣe, tán sì ń fi yan gàn dáadáa. Ẹ dákun, ta ló kọ́ àwọn bàbá wa bọ́n ṣe ń ṣòwò kòkó? Ta ló kọ́ àwọn bàbá wa bọ́n ṣe ń dáko? Ta ló kọ́ wọn pé bọ́n ṣe ń dáko lélẹ́yìí? Ẹ wá wò, wọ́n sì ń da, wọ́n sì ń jèrè nínú ẹ̀ dáadáa. Ẹ wo àwọn tó ń ṣe kòkó, ẹ wo ẹni tó mọ kòkó sẹ́, ta ló kọ́? Ìwé wo ló kà tó fi kọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè fi dígò hàn lè fi kọ́ hó. Àní ẹ̀gbọ́n ni aláwọn bàbá wa sẹ́ hàn lè fi ìdí ìgò hàn lè fi kọ́ hó. And that doesn't make them illiterate. Àwọn àṣìṣe kan tá à ń ṣe lónìí ní, when you say somebody is illiterate, what do you mean? Ẹ̀ẹ́n ṣé torí pé n ò lè ṣèbó, n ò sì lè kèbó, ó túmọ̀ sí pé illiterate ni mí? Àwọn àṣìṣe tá à ń ṣe nu. Àwọn ìyàtọ̀ tó wà láàrin ilé ìwé àti ilé ẹ̀kọ́ la fẹ́ máa gbé yẹ̀wò. Mo fẹ́ kẹ́ máa wò dáadáa o. Nígbà táwọn ìbò tán wá rí i pé gbàtán dé tán rí i pé a ti ní ìṣe àti ní àṣà wa tá à ń pè ní ìṣẹ̀ṣe àti ní ńlẹ̀ dáadáa. Àwọn ìbò wá wò ó pé irú àwọn ìyàwó leléyìí. Àti pé nígbà tán dé tán rí i pé gbogbo àwọn nǹkan nǹkan díẹ̀díẹ̀ gan ti ń yé wa látọ̀dọ̀ wọn, torí pé àwọn nǹkan tán kó lẹ́rú nígbà náà, nígbà tán wá dá oko ẹ̀wọ̀ ẹrú tán dá dúró, àwọn tó padà sílẹ̀ Yorùbá tó ṣe pé wọ́n ti gbébó lọ́hùn-ún, wọ́n ti kọ́ èdè wọn lọ́hùn-ún, gbàtán wá délẹ̀ Yorùbá, wọ́n ń gbìyànjú láti kọ́ àwọn èèyàn wa náà díẹ̀díẹ̀. Irú wọn la lè sọ pé bí àwọn ṣe Samuel Ajayi Crowther, irú àwọn èèyàn báwọn wọ́n pọ̀ lọ, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Gbàtà àwọn èèbó fi wá padà dé, wọ́n rí i pé nǹkan mọ̀ ti yàtọ̀ láàrin àwọn èèyàn yìí. Wọ́n rí i pé nǹkan ti yàtọ̀ láàrin àwọn ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe pọ́n tilẹ̀ ń ṣe tán mú jẹ láwọn ìlú mìíràn, wọn rí mú jẹ ńlẹ̀ Yorùbá o, wọn rí mú jẹ rárá. Ẹ má jẹ́ kí n lọ bẹ̀ lónìí. N tá à ń sọ ni pé ìyàtọ̀ wo ló wà láàrin ilé ẹ̀kọ́ àti ilé ìwé? Nígbà tí wọ́n wá mú ilé ìwé wá, àwọn bàbá wa wá rò ó nínú ọgbọ́n àti ìmọ̀ wọn, wọn ni ó dáa, kò sí ní tó burú, àgbà ìwé yín, àgbà ìwé yín, àmọ́ ẹ̀kọ́ tiwa tá a ti ní, ẹ jẹ́ ká fi sínú ìwé, ẹ jẹ́ ká fi sínú ìwé o. So àmọ́ kọ́ àwọn ọmọ wa náà bá a ṣe ń kọ́ wọn lédè, bọ́n ṣe ń kà, bọ́n ṣe ń kọ, àwọn iṣẹ́ òòjọ́ wa náà àmọ́ fi kọ́ àwọn ọmọ wa o. Àwọn bàbá wa sì gbìyànjú nígbà náà dáadáa, ṣùgbọ́n torí pé èbó, àwọn èbó wọ́n ti rí i pé bí a ṣe ń bá lọ́nlẹ̀ Yorùbá yìí, torí pé nígbà náà dáadáa, tó bá ṣe pé bá a ṣe ń dàgbà nígbà náà la ṣe ń dàgbà ní àwọn ìlú kan bẹ lónìí tó ṣe pé ó yẹ kájọ máa fi ga, ká máa fi gbága ni o. Ó yẹ ká gbé wàhálẹ̀ lẹ́gbẹ̀kẹ̀gbẹ́ kan ní ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé ń sọ nípa ilẹ̀ Nàìjíríà báyìí, torí pé gbogbo ògo táwọn èèyàn rí ńgbà náà lẹ́yìn tí àwọn ìbò amúnisìn tán ti fi pa, tán ti fi dà wá pọ̀ ní 1914, láti ìgbà náà 1914 títí tó fi wá lọ sókè, wọ́n rí i pé àwọn ìdàgbà kan bẹ tó ṣe pé ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà. Ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀ rẹ̀ ti wá o, torí pé ó ti yé Yorùbá dáadáa kó tó di pé àwọn ìbò gan dé. Ẹ mọ́ gbàgbé nínú fọ́nrán wa ká ti sọ sẹ́yìn pé Yorùbá gan ti ń sòòṣà kó o sá tó dé. Àmọ́ ń sọ lọ́ba pé kínní kan ni kínní kan ń jẹsẹ́ kágbàdo tó dé. Yorùbá ti ń ṣe nǹkan wọn dáadáa káwọn èbó yìí tó gbé wàhálà wọn dé o. Àwọn bàbá wa náà wá rò pé ó dáa, gbogbo tẹ̀ ń ṣe yìí, àmọ́ fi tiwa, àmọ́ fi sínú rẹ̀ sẹ́. Àwọn náà sì ń ṣe ń lo wọn, they call it vocational studies. Ṣùgbọ́n ọ̀kánjúwà ń dàgbà, àyè ń rewájú o. Ọmọ Yorùbá ń fà sẹ́yìn díẹ̀díẹ̀ torí pé nǹkan fẹ́ kó ṣẹlẹ̀ náà nù. Ọmọ Yorùbá ń fà sẹ́yìn sẹ́ torí pé nǹkan fẹ́ kó ṣẹlẹ̀ náà nù. Emotion wa ó wá override the reasoning.
Olúfẹ́mi Mélòdì.
Ẹ wo jàǹbá ara jàǹbá tó tún ṣe ilé tí ẹ̀ pọ̀ dáadáa, jàǹbá tó ṣe wá pọ̀ lónìí dáadáa. Àti wá gbé ìwé àti gbé lórí ẹ̀kọ́. Ìdínú lónìí ẹ̀rọ ọmọ mìíràn lónìí ńlẹ̀ Yorùbá ń lọ ilé ìwé ńtòótọ́, àmọ́ ń ṣe bìnàbìnà kiri torí pé kò sí ẹ̀kọ́ níbẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní PhD in stupidity. Ẹ má bínú, ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ gan tó bá sọ̀rọ̀ gan ni, "Ah, ebi bàbá yìí ṣe bọ́n ló ti dà bọ́n ló lọ ilé ìwé ni? Ah, ṣe bọ́ ọ̀gbẹ́ni yìí, ṣe bọ́n ló ti parí ilé ẹ̀kọ́ rẹ̀ ni? Ṣe bọ́n ló ti sìnrú ìlú? Ṣe bọ́n ló ti ṣe dáadáa? Ó ti tún wá ń sọ̀rọ̀ báyìí." Tó bá ṣe pé rọ́ ni mo pa, ẹ lọ sí labour market lónìí, ẹ lọ wẹ̀sìn táwọn ọ̀dọ́ wa tá à ń fira wa ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ló gbé first class jáde, ṣùgbọ́n tó bá débi tí ó ti ṣiṣẹ́ báyìí, ah, kò mọ̀ rí kankan ṣe o. Ẹ mọ̀ sì mí gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tán ń ṣe dáadáa, ṣùgbọ́n torí pé a ti gbé ìwé, a ti gbé lórí ẹ̀kọ́, ẹ̀kọ́ sì ní ẹ̀kọ́ ní mú ìlú dàgbà, ẹ̀kọ́ ní bí okòòwò, ẹ̀kọ́ ní bí iṣẹ́ ọwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ah, ṣe rí, ah, ó mà ṣe o, ó mà ṣe o. Mo ti láàní pẹ́ lórí ètò yìí lónìí. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa o, ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa o. Gbogbo ìwé tá a bá kà láyé yìí, ẹ jẹ́ kí n sọ dáadáa, ẹ sì wò ó, gbogbo àwọn tó bá ka ìwé lónìí ṣẹ́, ẹ lọ wò wọ́n. Ẹni tó bá kàwé dé góńgó lónìí, tá a bá pín, 80% of them, wọ́n kàwé, wọ́n lọ kọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ fún yàn ni. Ẹ lọ bá mi gbé ìyẹ̀wò dáadáa. 80% ẹni tó bá kàwé lónìí sẹ́, gbogbo nǹkan kọ́ láti ìpele kìíní tí dé ìpele tó fi parí iléèwé ẹ̀kọ́ gíga rẹ̀ sẹ́, bí ó ṣe lọ ṣiṣẹ́ fẹ́ lòmíì òní wọ́n ń kọ́ how to be useful in the labour market. Ìdínú wọ́tọ̀ ń gbọ́ mi lálẹ́ yìí náà, aláǹ wáṣẹ́ kiri. Yeah, you have your first degree, you have second degree, in fact you have third degree, ṣe bá ń wáṣẹ́ kiri náà ni. Ní táwọn bàbá wa ò fẹ́ kó ṣẹlẹ̀ ní o, tó fi ní ká mú ẹ̀kọ́ ní ẹ̀kún òkúnkúndùn. Ẹ wá kíyèsí àwọn bàbá wa yìí, ẹ jẹ́ ká kíyèsí iṣẹ́ wọn àti wá da iṣẹ́ yìí nù. Kí ló dé táwa ò fi lè lo ìmọ̀ ìwé tiwa ká fi tún àwọn iṣẹ́ yìí ṣe? Kí ló dé tá a fi lè ṣe àgbélẹ̀kọ àwọn iṣẹ́ tí àwọn bàbá wa ṣe yìí, ká wá kọ ìwé lé lórí, ká wá máa fi kọ́ àwọn èèyàn wa nílé ẹ̀kọ́ wa? Kí ló dé tá a lè ṣe ìwé tiwa ká máa wá fi kọ́ àwọn ọmọ wa nílé ìwé, tó fi ṣe pé kí n tó mọ̀ pé odò kan bẹ tí ń jòdò sọ́ọ̀sẹ̀, èyí ti mọ̀ pé odò kan bẹ tí ń jẹ́ Pàsífíkì? Kí n tó mọ̀ pé odò kan bẹ ní ìkọgùn ìkọgùn lóhùn, èyí ti mọ̀ kí n tiẹ̀ tó mọ̀ pàápàá pókè kan bẹ tán pè lókè sóbí, ẹ ti kọ́ mi ní gbogbo òkè tí ò sí nílé bàbá mi. Ẹ ti kọ́ mi ní gbogbo orúkọ àwọn ìbò pátápátá kí n tó mọ̀ pé nìkan bẹ tí ń jẹ́ Àwùjalẹ̀, kí n tó mọ̀ pé nìkan bẹ tí ń jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀, kí n tó mọ̀ pé Olúpàkó kan bẹ tí ń bẹ tí ń sọba ní gbogbo ilẹ̀ sàárẹ̀ pátápátá. Ẹ̀rí bá àwọn ìbò yìí ṣe wá ń jàǹbá, torí pé wọ́n fi ìwé, wọ́n fi gba ẹ̀kọ́ lọ́wọ́ wa ni o. Ìdínú lónìí, ẹ̀rọ pọ̀lọpọ̀ ó kàwé nítòótọ́, ó kàwé dáadáa, àmọ́ tó bá sọ̀rọ̀ báyìí, ẹni ẹ dákun, ẹ̀kọ́ dà nínú ìwé yìí? Ìní parọ́ tàn yín o, ẹ̀kọ́ ó yàtọ̀ sí ìwé dáadáa. Tẹ́ ẹ bá gbà mí gbọ́, ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ń mú ìtàn kékeré kan, ń sì fi parí ètò láàrin ìṣẹ́jú dẹ̀, ń sáré sọ pápápá ni. Àtẹ̀síwájú àti parí ètò yìí lọ́jọ́rú tó ń ṣọṣọ Wednesday. Àtẹ̀síwájú torí pé nǹkan pọ̀ lórí ètò yìí tó yẹ ká tú. Gbogbo ìwé tá a bá kà lónìí, tá a bá kì í sára, 80%, if ẹ jẹ́ kí n sọ pé 90% àwọn tó ó dà ṣé rẹ́ ni mo pa? Ó yá, ẹ bá mi kọ́ síbẹ̀, ẹ jẹ́ ká gbé ilé òṣùwọ̀n. Gbogbo àwa tá à ń lọ léèwé lónìí, ẹ dákun, how many percent la lè sọ pé akọ̀wé tán lónìí o, àfi ń wáṣẹ́ ni? Ìwọ náà wo ẹ̀yin tẹ́ ẹ jọ parí iléèwé, mélòó ló dá iṣẹ́ ara rẹ̀ lẹ̀ tó sì ń ṣe dáadáa lónìí? Ó yá, ẹ má bá mi kọ́, how many percent la lè gbé lórí pé when you go to school, you finish your first degree, second degree, how many of us are even not looking for job in the labour market? How many of us are creating of jobs? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ ẹ má bá mi tẹ̀, ẹ dákun, ẹ má bá mi tẹ̀. Tó bá ṣe pé ń parọ́ ní tó wà láàyíká wa ni. Ẹ̀rí gbogbo àwọn ọmọ wa lónìí ní graduate lónìí, ẹ̀rí tá à ń ṣe ní tá a láàní jẹ òun là ń padà wá ń jẹ yìí o. Ẹni kí ni kò ṣe tó tó lóò lè ṣe tó tó tó, ṣé kò ti ṣe lọ́nà mẹ́ta báwọn? Ẹ yá, ẹ má bá mi wò ó, ẹ bá ń kọ́ ránṣẹ́. How many percentage lónìí ní àwọn graduate wa ṣẹ́ tó ṣe pé bóyá ń wáṣẹ́ ni tàbí tó yẹ kó dá sí ara rẹ̀ lẹ̀? Ó yá, ẹ bá mi kọ́, ẹ dákun. Ẹ má jẹ́ ń tàn wá, àwọn jàǹbá yìí ti ṣe wá dáadáa, jàǹbá yìí ti ṣe wá dáadáa ṣẹ́.
Àṣírí wa tẹ̀ràn.
Gbogbo àwọn nǹkan yìí lèmi fẹ́ ká máa tàn mọ́lẹ̀ sí dáadáa. Ẹ wá sọ pé torí pọ́ mo mọ̀wé, ẹni kọ́ mọ́ lọ kọ́ṣẹ́, àbẹ́ ẹ fẹ́ sọmọ lọ́nà. Ẹni torí pọ́ mọ tí ò mọ̀wé ní ń kọ́ṣẹ́, ẹ̀rí pé nǹkan ṣe wá.
Nílùú tàwa wà yìí, ẹni tó bá ní sí ọwọ́ òun ló láyé, òun ló ráyé gbé. Gbogbo àwọn tá a rò pé welder ni, kápẹ́ńtà ni, bíríkìlẹ̀yà ni, ṣebí táìlà lásán ní í ṣe, ṣebí kìnnì kan ni, nílẹ̀ yìí owó tó ń gbà, kódà ọ̀gá ilé ìwòsàn mi ò gbà o. Ẹ gbọ́ mi dáadáa, owó tọ́pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ yìí ń gbàṣẹ́, ẹ jẹ́ ká wá wò ó, ẹ jẹ́ ká wò ó. Ìwọ tó ń ṣiṣẹ́ ìjọba lónìí. Ẹ dákun, ẹ má jẹ́ ká ṣì ọ̀rọ̀ mi gbọ́. School is not a scam. Kì í ṣe pé ilé ìwé, kì í ṣe pé wọ́n fi gbá wa, kì í kò rí bẹ́ẹ̀. Àmọ́ the application and adaptation of the study òun la nílò.
Olúwa yóò ṣe kò fi.
N tá a nílò nu ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń kọ́ léèwé lónìí. Ẹ̀rín mi jàgín, ẹ dákun, ẹ má jẹ́ ń túlẹ̀. Ọ̀rọ̀ yìí ti dá wàhálà lẹ̀ láwùjọ àwọn ọ̀jọ̀gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń kọ́ lónìí lórílẹ̀‐èdè wa, àwa aláwọ̀ dúdú, kò wúlò fún wa bó ti wù kó mọ. Tó bá ṣe pé wúlò fún wa ni, ẹ dákun, níbo náà ti rí kòkó tó tóbi jù lágbàáyé lónìí? Ṣèbílẹ̀ aláwọ̀ dúdú ni. Ẹ dákun, ẹ wá bá mi sọ, iléeṣẹ́ wo náà ti ń ṣe chocolate nílẹ̀ aláwọ̀ dúdú tẹ̀lé sọ pé iléeṣẹ́ yìí ni? Ibi tí wọ́n ti ń rí epo lágbàáyé, tepo pọ̀ sí dáadáa, ẹlẹ́kẹfà ní Nàìjíríà jẹ́. Ẹ dákun, ẹ fi ìfọ ẹ bu ìfọpo kan, ẹ fi hàn mí. So many refinery in Nigeria that is working. Àbẹ́ ẹ̀gbọ́n ni, gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì dáadáa sẹ́, gold sẹ́, ó pọ̀ dáadáa lórílẹ̀‐èdè Áfíríkà, lórílẹ̀‐èdè Nàìjíríà lásán gan. Bẹ́ẹ̀ dé Iléṣà, ẹ̀ rí gold. Bẹ́ẹ̀ dé Sàǹfàrà, ẹ̀ rí gold. Ẹ wá sọ fún mi sẹ́, refinery wo ló wà Nàìjíríà tán ti ń ṣe gold, tán ti ń tún ṣe dáadáa, tó wà lórílẹ̀‐èdè Áfíríkà? Ẹ fi kan hàn mí. Àná ṣe wá ń jàǹbá, ẹ tún ní ká mọ̀ pé wọ́n ń bọ̀ dá. Wọ́n fi ìwé, wọ́n fi gbẹ̀kọ́ lọ́wọ́ wa o. Ẹ wá lọ́mọ tí ò mọ̀wé ní ń kọ́ṣẹ́. Ẹ báwo bá ti réjì tí ìwé ọlọ́mọ kọ́ṣẹ́, ẹ mọ̀ pọ́mọ tó kọ́ṣẹ́ gan, ọpọlọ rẹ̀ pé dáadáa ni. The application and adaptation of the study òun là ní. Ọmọ tẹ́ ẹ ní kó lọ kọ́ welder, ẹ ṣe ní kó lọ kọ́ on is an engineering work. Ẹ jẹ́ ká pè lédè tiwa dáadáa. Bẹ́ẹ̀ bá wa tẹ ẹ wò ó sẹ́rí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. N ò sì fẹ́ pẹ́ lórí ètò lónìí. A máa tẹ̀síwájú lọ́jọ́ Wednesday, lọ́jọ́ ọdún tó ń bọ̀ wá, bí tá a ti dúró náà láti bẹ̀rẹ̀. Àwọn àṣírí kan bẹ tí wọ́n tú fún wa dáadáa. Ẹ sọ fún mi, ẹni tó ṣe pé ìwé ló sọ ọ́ dọlọ́rọ̀, ẹ dákun, ẹ fi hàn mí. Àwọn bàbá wa olówó kòkó, ìwé mélòó náà kà? Wọ́n sì bá aráyé mu dáadáa. Dangote tẹ̀ ń pariwo ńṣẹ́, ìwé mélòó ló kà? Ṣèbígbà tó di pé dolówó tán, òun náà ń fún un lóyè honorarium doctorate. Ẹ dákun, ẹ jẹ́ ká kó ń bẹ̀, eré rí ìdóni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa lónìí sẹ́, ẹ bá mi sọ fún wọn, ìwé mélòó náà kà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣèjọba lé wa lórí lónìí sẹ́, ìwé mélòó náà kà? Ṣe bá ààrẹ kan, èmi ò dákọ̀ o, ń dákọ̀ ààrẹ kankan. Ṣe bí kan náà ní kó lọ gbé certificate, primary certificate ẹ̀, secondary ní kó lọ gbé wá. Ẹ fẹ́ mọ iye sáà tó kó lọ ilé ẹjọ́ ni. Ẹ dákun, wọn lè ní certificate, ẹ wá lọ ń gba àwọn lọ́ọ̀yà, àwọn adájọ́ àgbà, ẹnìkan lọ́mọ defend yìí ní kóòtù pé ẹ ní certificate, ṣe bẹ́ẹ̀ wọlé mú jáde ni. N tí ń sọ ni pé ìwé ayé rẹ̀ ọ̀tọ̀ ni o. Ẹ̀kọ́ ló ṣe kókó, ká mú lọ́kùnkúndùn dáadáa. Ẹ jẹ́ ká wá àwùjọ wa lónìí. Ṣebí ìwé ló bá wa débi tá a dé yìí? Ẹ fẹ́ mọ iye graduate tá à ń rí every year. Ẹ fẹ́ mọ iye àwọn tó ṣe pé ẹlòmíì ti parí iléèwé nìsín 15 years, kò rí sẹ́fíìsì. Ṣé rọ́mọ pa ni? Certificate ẹlòmíì, ẹ bá níbo ló wà báyìí, níbo ló wà? Ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ jẹ́ ká mú iṣẹ́ ọwọ́ wa, ẹ jẹ́ ká mú ẹ̀kọ́ wa, ká mú lọ́kùnkúndùn dáadáa. Iṣẹ́ ọwọ́, vocational study is the bedrock of any society. Medium scale business is the bedrock of any community. Àwọn okòwò tẹ̀yìn fojú rí náà, ó yá, ẹ jẹ́ kí n tún lè kàn sí wa. Tí n bá ní kọ̀ǹdọ́tọ̀ ní mi Nàìjíríà lónìí, yẹn mọ̀ fi mi ṣe yẹ pé kọ̀ǹdọ́ ọmọ ẹ̀yìn ọkọ̀ lásán. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Tí n bá sọ owó tán rí ń bẹ̀ fún yín dáadáa, ẹnu ó yà yín. Ẹ lọ sí gáràjì, ẹ lọ wo àwọn olórí wọn wò.
Ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe ń ṣera wọn? Ẹ̀rẹ́ MC Olúọmọ, ẹ̀rí Kókó Zaria, ẹ̀rẹ́ àwọn tìbàdàn, ẹ̀rẹ́ àwọn eléwé ọmọ ni. Tẹ́ǹsì ọmọ Olúọmọ bá ń lọ báyìí, bígbà tí gọ́fúnà ló kàn ń lọ ni. Àwa fi àwọn iṣẹ́ gidi àní káwọn ọmọ, àwọn ọmọ ta ni ẹ̀ mọ̀ ṣe. Níbi táwa wà yìí, ẹni tí ò bá kàwé dáadáa ò lè wa ọkọ̀ o, kò lè wọ ọkọ̀ bọ́ọ̀sì, ọkọ̀ èrò tẹ́ ń rí òun kò lè wá. Ẹni tí ò bá kàwé, ó lọ kàwé rẹ̀, ó sì gba láísẹ̀nsì rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn ti wá fẹnu sátà rẹ̀ fún wa, wọn ní òwúlò. Àwa náà wá jókòó. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ graduate lónìí, wá ń gọ̀kadà kiri.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ ti fẹ́ máa gbé mi nù o, ó fẹ́ máa gbé mi nù o. Ọ̀pọ̀lọpọ̀ kàwé sẹ́, 20 ọdún rèé, kò rí nǹkan kan fi ṣe. Ẹ ọkàwé nítòótọ́, èbó dùn lẹ́nu ẹlòmíì, bí bá ń ṣèbó báyìí, ẹ mọ̀ sí ah sàkàtà. Ẹjọ́ ṣèbó tán. Ẹ dákun, ṣé mo rówó ọkọ̀ tí ń fi lọlé? Ẹ jẹ́ ká káyè, ẹ káyè, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká wá sí ọwọ́ kan ṣe dáadáa. Àwọn ìyá wa bá a ṣe ná pùrùǹtù ni wọ́n pọ̀n mọ̀wé tóun, wọ́n máa ń ṣe okòwò, okòwò mọ̀ yé wọn. Gbogbo tí ìyá wa, àwọn ọmọ ìyá wa míì ń tà, inú tírè báyìí náà mọ̀ kò sí, inú apẹ náà kò síṣẹ́ tán ti ń tà á. Wọ́n sì fi yan gàn ìbò náà fi bọ́ gbogbo orú àwa yìí. Àwa fà àwọn okòwò yìí lẹ̀, ó wá parun. Àwa ń lé ní tí ò sọnù káàkiri. Ìwé dá o, àmọ́ ẹ̀kọ́ ṣe pàtàkì dáadáa. N tá a fi ń lé ilé ìwé káàkiri, a sì lé ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ ká lọ sílé ẹ̀kọ́. Èyí làwọn ìjọba Nàìjíríà náà wá rí o. Wọ́n wá làwọn ó da gbogbo àwọn iṣẹ́ ọwọ́ yìí, àwọn ó da padà sílé ìwé wa. Ẹ dákun, ìwọ tó bá jẹ́ ọ̀dọ́, gbogbo sàtífíkẹ́tì tó lè wò kọ́ rí, lọ wáṣẹ̀ kan kọ́ o, lọ wá iṣẹ́ kọ́ dáadáa. Ẹ wá jẹ́ ká wá àwùjọ wa lónìí, àwọn wo ló ń gbé wa dúró? Àwọn wo là ń lè sábà tá a bá níṣòro? Síbá àwọn oníṣẹ́ ọwọ́ yìí náà ni. Ìwọ tó ń ṣiṣẹ́ ìjọba fún odidi ọdún 10, odidi ọdún 15, ọ̀fẹ́ mọye tó ń gbà ní 20,000 per month, 30,000 per month, oṣù ní o. Wá bá mi pín òòjọ́, èló ló fẹ́ ná, èló ló fi gun mọ́tò? Owó oṣù rẹ, oníṣẹ́ ọwọ́ mi ń pa láàrin ọ̀sẹ̀ kan, oníṣẹ́ ọwọ́ mi ń pa láàrin ọjọ́ kan. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ dákun, mo rọ̀ wá. Lọ́jọ́ Wednesday, ọjọ́rú, àtẹ̀síwájú lórí ètò yìí. Ètò pàtàkì ni o. Ìwọ la sì rán mi sí, ìwọ la rán mi sí. Ẹ̀yìn wọ́n gbà sí àgbẹ̀, wọ́n gbà kú lọ́wọ́ wa. Wọ́n gbà sí òòjọ́, wọ́n gbà kú lọ́wọ́ wa. Iṣẹ́ òwò, wọ́n gbà kú lọ́wọ́ wa. Kí la wá fẹ́ ṣe gan? Náà ni a máa kàwé. Ìwé tá a sì ń kà náà ní, ẹ dákun, kí ní ìwọ náà wò, ìwé tó kà sẹ́, gbogbo tó lọ kà nílé ìwé, ìwé ló bá ti Nàìjíríà mu? Ìwé ló jọmọ́ ti Nàìjíríà nù rẹ̀? Ìwé ló jọmọ́ ti ilẹ̀ Yorùbá nù rẹ̀ sẹ́? Ìdínú lónìí, bàbá wa kàwé nǹkan, àmọ́ wa bá ṣe sáko ńlò, torí pé ibi tán ti gbé ìwé wa, àfẹ́ lọbẹ̀ ká lọ fi ṣiṣẹ́. Ìpàdé wa dọjọ́ ọjọ́rú. Ẹ dákun, ẹ dákun, ó dọjọ́rú. Nfẹ́ mọ́ bá lọ, bá ní mọ́ bá lọ báyìí, ọ̀rọ̀ ó pọ̀, ọ̀rọ̀ ó pọ̀. Ẹ tí n bá ń parọ́, ẹ mọ́ já mi. Ẹ dákun, ẹ mọ́ tẹ̀ síbẹ̀. Tó bá ṣe pé òótọ́ ní ń sọ, tó bá ṣe pé tí ń sọ yìí sẹ́, ẹ̀yin náà wà yíká yín, ẹ wo ibi tẹ́ ẹ wà. Ọmọ ẹlẹ́ran wa wá ń digun ọmọ alá.